Come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.
Year 2025. The Holy Spirit sent me to Nigerians, people from Ekiti. I know everywhere in the world. Try to be what? To be stingy.
Try to be stingy.
Lọ́dún tá a fẹ́ mú yìí o, try láti ṣàwọn. Tẹ́lẹ̀, nígbà tí wọ́n ò ní tìjú, wọ́n ní all singles should come out. All singles should come out. But this wọn gbọ́dọ̀ pé single. Gbogbo obìnrin ló ti di single lábẹ́ wọn. Program ò jẹ́ kí wọ́n lọ lé lọ sóúnjẹ fọ́kọ. Wọn ò ní ìtẹríba fọ́kọ. Second Timothy 3, then Second Timothy 4. Then he said in the book of First Corinthians 13, the last verse. Do you know love is bigger than law?
Ǹjẹ́ nísinsìnyí.
Even dádájọ́ bá fẹ́ dájọ́, only because the way you present your case, and you are not a lawyer, I develop love in you. I like what you are doing. I love you. I love you. Then I will give you good, good judgment. Then now, with the fact before me, and with the way this man carried himself, bam. So lọ́dún yìí, Olúwa ní ká lọ ṣe kíni? Ká lọ ṣe bí àwọn tí pásítọ̀ bá pè wá, ká sọ pé a lọ sóko. Lélẹ́ tí wà ó lọ́lọ́run ló ju ọ̀hún o, ọkọ̀ wà lábẹ́òkúta, ọkọ̀ ti lọ sí Ìbàdàn. Ah, àwọn blogger wọ̀nyí ṣá, nígbà tó máa fi sọ 9 o'clock news, wọ́n ní nínú àwọn méje nínú blogger tó jẹ oúnjẹ fùfú yẹn àtàmàlà àti pepper soup yẹn, ní mẹ́rin ti kú nínú mẹ́jọ, ṣùgbọ́n àwọn mẹ́rin tó kù yìí, ìyàwó ẹ̀ wá rójú ẹnu àwọn mẹ́rin tó kù, á ní tòun bá wọn. So Olúwa ló máa ń dá sẹ̀ríà fún yàn. Olúwa ló ṣe kí ni?
Ló ń dá
sẹ̀ríà fún yàn. Yorùbá ló ń lo èdè yẹn tẹ́lẹ̀ káwọn Muslim tó dé. Ṣé ẹ mọ̀ bó lè fẹ́ lọ da party oní party rú, kó dẹ̀ dọ́nà kí táyà mọ́tò ẹ̀ jò, ká dẹ̀ ṣe títí títí kójò tún bá ẹ bẹ̀, agbádá tó fẹ́ fi pretend gbéyàn gidi ni ẹ, kójò tún bá mọ́ ẹ lára? Ṣé wọn pọ́lú wa máa dá sẹ̀ríà fáwọn ìyàwó níyàwó àtàwọn àgbà sẹlẹ̀, àwọn àgbà obìnrin sẹlẹ̀ tó fẹ́ wá fojú gbólùṣọ́ àgùntàn ṣubú, tó ń fẹ́ rọ́ọ̀lù olùṣọ́ àgùntàn lẹ́yìn ìkórè? Wọ́n á fi kéré yọ̀nù, wọ́n á fi pa ojú, wọ́n á ṣe make up, wọ́n á ṣe make up, wọ́n á ṣe make up, wọ́n á ṣe make up. Wọn ò wá ní gbé Báìbù dání wá sí church, wọn ò gbé Koran dání lọ sí tó. Nígbà tó wá dẹ̀ ń bọ̀ níbi tó ti ní ẹgbẹ́ Jésù sókè, ó ti wọ́ bọ̀ fan fan gégi ọwọ́ ẹ̀dànù. Ṣé kò tí gba sẹ̀ríà? So mi ò ní fẹ́ ká fa nǹkan tí ò yí. Nàìjíríà ti bọ́ sọ̀rọ̀ break news. Olúwo fẹ́ jẹ́ kó tún gbóhùn. Kò sí nǹkan tó Olúwo lè dá ṣe. A fool at 40 is a fool forever. So Olúwo is more or less a fool. Is a fool. Kò fọwọ́ ṣiṣẹ́ rí, kò ṣiṣẹ́ rí, ó dẹ̀ fẹ́ gun mọ́tò bí Ọ̀ọ̀ni. Agbárí àwọn méjèèjì náà bára mu. Ṣé bẹ́yàn ní Burújí Káṣámù associate wọn náà ní gbogbo nǹkan wọ̀nyí náà. Nígbà tí mo sọ fún yín lọ́jọ́ pé Burújí máa kú, pé because ó dá àwọn kan lójú, ó tẹ̀ wọ́n lójú mọ́lẹ̀ lórí drug tó ń jọ gbé. Àwọn kan ti di senator. Ọlọ́run máa bá wa, Olúwa máa pẹ̀sẹ̀ rẹ. Mo kọ́ sínú ìwé. Ṣé Ọlọ́run ò dá sẹ̀rí àìfún ẹ́? Dẹ́yìn tó fẹ́ lọ fún oògùn sínú oúnjẹ ọkọ ẹ̀ pé òun fẹ́ pọmọ ìyàwó òun tó Orlando sọ, ṣé Ọlọ́run ò dá sẹ̀rí à? Ó ní ọkọ ọmọ ìyá, ọmọ ìyálé ló kọ́ wọlé dé, ó ti jẹun tó gbé oúnjẹ aládùn rẹ tójú ẹ̀kún rẹ̀ ó ti jẹ tán, kọ́mọ ìyàwó tó wá wọlé dé. Kí la lè pè yẹn?
Sàríà ni.
Sẹ̀ríà. A lè tún lè pè ní sẹ̀kínátù. Kọ́ má dá sẹ̀ríà lẹ̀, sẹ̀kínátù nìkan dá lẹ̀. Ṣé ti yẹ ń sìn? Ẹ jọ, wọ́n kàn fẹ́ fi yẹn buy time káwọn èèyàn tó pariwo ni. Ọlọ́run mọ bó ṣe máa dá sẹ̀ríà fáwọn èèyàn tó bá bàlú yìí jẹ́ ní next year. Má pariwo lórí yẹn. Ó dàbí ẹni wọ́n ní ká máa lọ Mẹ́kà lẹ́ẹ̀kan nígbà ayé wa, ṣùgbọ́n àwọn Fúlàní ń sìn, àwọn Haúsá, àwọn North, wọ́n ń lọ bẹ́ẹ̀ méje.
Lóṣù. Wọ́n fẹ́ gbàdúrà alẹ́, wọ́n lè gbé helicopter wọn àbí plane wọn kọ́ lọ gbàdúrà ní then wọ́n tún protect hotel tí wọ́n kọ́ sí Saudi. Nígbà tí ọba Saudi tó bá tó pa Khashoggi, Prince Saudi tó wà bẹ́ẹ̀, ó pa Khashoggi, ó gé sí wẹ́wẹ́, ó rán wọn, wọ́n kó sí bàbá báyìí. Kí ló tún kù ní Muslim? Ẹni tó ń kọ Saudi Arabia tó ná níbẹ̀, tó ń pààyàn, ó gé sí báàgì. Ẹ̀dẹ̀ tó sọ pé àwọn tó múra tó ń jáde lọ nígbà tá a ṣe election láyọ̀ ẹ̀ census last time, nǹkan táwọn Muslim dá sọ̀rọ̀ Nàìjíríà àti ìbọnú ẹ̀, wọ́n lò ní wọlé ẹlẹ́hàá. Ẹlẹ́hàá dẹ̀ máa yọ ẹsẹ̀ jáde ní gbogbo àwọn yàrá tó wà ní ilé. Ẹ máa máa ka ẹsẹ̀ ẹnìkan lẹ́ẹ̀ máa dógún. Tó bá dẹ̀ tó fẹ́ ṣe capital project ní Kano, Abuja, everywhere, tí Muslim bá fẹ́ ṣe mosque kan fẹ́ refurbish o, mosque capital what project. So ó yẹ ká mọ̀ pé ọlọ́pọ̀lọ́ pípé ò pọ̀ láàrin wa púpọ̀ mọ́. Ẹ fi gbogbo ẹ lẹ̀. Àwọn èèyàn ti á ti di born fool, including me and all of you. Àti ìwọ tó béèrè question lọ́wọ́ mi, we are all born fool, born to fool, not born to wise. Thank you, sir.
Tèmi ní ẹ̀san, yóò sì gbẹ̀san.
Níbo ló wà?
That is Romans 13 verse 19.
Ó ní tèmi ní ẹ̀san.
Yóò sì gbẹ̀san.
Then Nahum 1:1-5, ó ní ẹ fi ilẹ̀, olólùwà ò bímọ, ṣùgbọ́n ó bí ẹ̀san. Ẹni tó kó ọmọ lọ sí, tó kó ọmọ márùn lọ bá ọkọ ọlọ́kọ, tó dẹ̀ mọ̀ pé ọmọ márùn tó ń bí, ẹyọ kan ní tọkọ òun bẹ̀, ṣebí embassy ló máa ń dá sẹ̀ríà fún wọn ní DNA. Ẹ fi gbogbo ẹ lẹ̀.
Ah, bàbá mi, wòlíì Marcus Tibetan náà ni a ti ń gbọ́ wọn látàárọ̀. Ah, bàbá, ẹ rí lè fún wa ní ààyè gan lónìí. A máa rí yín bá lágbára.
Year 2025, the Holy Spirit sent me to Nigerians, people from Ekiti. I know everywhere in the world. Try to be what? To be stingy.
Try to be stingy.
Lọ́dún tá a fẹ́ mú yìí o, Try láti ṣàwọn.
Ṣáwọn.
Torí mo fẹ́ sọ fún yín pé kẹ́ wo, kìnìún máa ń lo 15 years, á kú. Ìjàpá máa lo 120 years, kò tí kú. Dẹ́ni wá bèrè lọ́wọ́ ara yín, kí ló fà á tí kìnìún fi ń tètè kú? Torí nǹkan tó bèrè lọ́wọ́ Ọlọ́run jágbára ẹ̀ lọ. Ó lóun ní jẹ oúnjẹ àná, ẹ̀ràn ojoojúmọ́, so ojoojúmọ́ ló ń sáré. The wear and tear is hard. Then búrẹ́dì tó jábọ́ sẹ́yìn ṣíà ńlá yẹn téèyàn dẹ̀ travel lọ sí abroad, ìjàpá máa gbin díẹ̀ díẹ̀ díẹ̀, máa gbẹ díẹ̀ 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 díẹ̀. Ọdún kẹrin ìgbà tó dé, ọdún ìjàpá jẹ́ ṣe wà ń bì, òun gbẹ́ búrẹ́dì yẹn jẹ díẹ̀ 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 díẹ̀. This year, Redeem member, ẹ láti ṣàmúsádébóyè. Celestial members, ẹ láti ṣàwọn sí mo bí yìí náà. Then Deeper Life members, ẹ gbọ́dọ̀ ṣàwọn sí Kúmúyì. Tí Kúmúyì has had enough, Oyedepo has had enough, all these pastors has had enough, but they have failed to tell their members, how can we help your life? How can we set industries for all of you so that you can be fulfilled in life? And when you get to the account in the church, they will never make mistake to mention the bank, their account number or where they even they will not bring their ATM to church. But they are telling members, if you didn't have your money here, bring your card. Then who spend this money? Romans 12, 1 to 5. Then Romans 9, 23, 24, 25. Ó sọ wípé,
Nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ará, kẹ́yìn kí ó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà. Èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. Kí ẹ má sì ṣe da ara yín pọ̀ mọ́ ayé yìí, ṣùgbọ́n ẹ paradà láti di tuntun ní ìró inú yín, kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó sì ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé. Ǹjẹ́ mo wí fún olúkúlùkù ènìyàn tí ó wà nínú yín nípa oore ọ̀fẹ́ tí a fi fún mi, kí a má ṣe ro ara yín ju bí ó ti yẹ ní rírò lọ, ṣùgbọ́n Kí a lè rò níwọ̀ntúnwọ̀nsì bí Ọlọ́run ti fi ìwọ̀n ìgbàgbọ́ fún olúkúlùkù. Ǹjẹ́ nítorí náà, gẹ́gẹ́ bí àwa ti ní ẹ̀yà púpọ̀ nínú ara kan, tí gbogbo ẹ̀yà kò sì ní iṣẹ́ kan náà, bẹ́ẹ̀ ni àwa tí a jẹ́ púpọ̀, a jẹ́ ara kan nínú Kristi, àti olúkúlùkù ẹ̀yà ara ọmọnìkejì rẹ̀. Ǹjẹ́ bí a bá rí ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀mí gbà gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tí a fi fún wa, bí ó ṣe ti sọtẹ́lẹ̀ ni, kí a máa sọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìwọ̀n ìgbàgbọ́. Tàbí iṣẹ́ ìránṣẹ́, kí a kọjú sí iṣẹ́ ìránṣẹ́ wa, tàbí ẹni tí ń kọ́ni, kí ó kọjú sí kíkọ́, tàbí ẹni tí ń gbani níyànjú sí ìgbani níyànjú, ẹni tí ó fi fúnni, kí ó máa finú kan ṣe, ẹni tí ó sì ṣe olórí, kí ó máa ṣe ní ojú méjèèjì, ẹni tí ó ṣàánú.
Ó ti tó ẹni.
Ẹni tí ó ṣàánú, kí ó máa finú kan ṣe.
Ṣé kò ti tán? Ẹni tó ń ṣàánú ó fi máa ṣe.
kó máa fi
Má pè wọ́n wọlé bẹ́ẹ̀ ni pé Jésù ló rán ẹ sí wọn, bẹ́ẹ̀ ni pé chief imam yẹn ò kí ń jẹun lálẹ́, bẹ́ẹ̀ ni pé sheik yẹn kò kí ń jẹun lálẹ́, ó dẹ̀ lóun ò ní jẹ nǹkan ìdọ̀tí. Ẹ bá mi lọ́wọ́ àgbò wá. Ẹni tó ń pariwo ní ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin, ẹ mọ báwo ṣe máa dé church. Ṣé ó mọ bọ́n ṣe dé ni? Bó dẹ̀ ṣe sọ, ẹ máa lọ́ lé yín, òun kọ́ ló bí yín. Mẹ́wàá ò lè wá mú yín lé. Ó ṣẹlẹ̀ lérí àwa ń bì. Man nìkan wà very loyal to one chief imam. Then chief imam yẹn, wọ́n ti ọmọ young boy yẹn, ibẹ̀ ló wà tí tó fi school, tó fi everything, ó ṣe wedding, ó ṣe everything, kò wá rọmọ bí for 7 years. Then chief imam yẹn wá lóun gbé ètò àdúrà kan kalẹ̀ fún pé tó bá tọ́ ìyàwó ẹ̀ bá ti lò ó, máa lóyún. So not knowing pé wọ́n ti bẹ̀rẹ̀ IVF fún wọn kí bàbá yẹn, nǹkan rere náà ni bàbá yẹn ṣe, but IVF wọn kíkì. So wọ́n bí ìbejì ọkùnrin méjì. Then aláàfáà yẹn, chief imam wa lòun ò ní lọ síbẹ̀ pé wọ́n gbéraga sóhun. Ẹ ní lọ síbẹ̀ kí àwọn tó fẹ́ràn yín bí eléyìí, ó lòun ò ní lọ. So later ó wá sọ̀rọ̀ jáde pé ah, àwọn ọmọ wọn yẹn mọ̀ mọ́ rè ara kan tá sọ́gbà ọ̀rọ̀ rẹ̀ nìyẹn, iṣẹ́ tó ń gbé lọ fún wọn tó fi bí ìbejì yẹn. So yẹn náà, bàbá, iṣẹ́ tó gbé fún wọn kò yẹ kó tún sọ́ǹtà. Ó ní bó ṣe rí lọ́nù ló ti sọ yẹn. So ìgbà tó ọmọ yẹn wá pé one year, wọ́n wá ra gift lọ fún chief imam. Wọ́n gbé gift lọ fún, inú ẹ̀ dùn, ó sọ̀rọ̀ ní mo bínú sí yín náà tẹ́lẹ̀, but bàbá, envelope yín rè. Then ẹ rántí báàgì tẹ́ gbé wá nígbà tí ìyàwó mi wọ́ ọmọ, bẹ́ẹ̀ ṣe gbé wá àtú ẹ̀, infertility là ṣe. So tàbá rẹ́ lòmíì tó tún wọ́ ọmọ, ẹ lè gbé fún ẹ. Chief imam yẹn gbọ́n, ènìyàn ò lè ṣe bí Ọlọ́run. Bàbá ẹ̀ ní kò pè ní daddy, má pè pásítọ̀ ẹ ní pàpà. Òun kọ́ ló dẹ̀jẹ̀ sí ẹ lójú, òun kọ́ ló ń pẹ̀lú dùndú. Àwọn pásítọ̀ general overseer Nàìjíríà ti pọ̀ jù. Lolúwa sọ fún mi lóru àná pé gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣe àwọn sáwọn èèyàn. Ọdún àwọn làwà. Tọ́jú ara ẹ. Tọ́jú kí ni? Tọ́jú ara ẹ. Before you give five anything to anybody, take good care of yourself. Má sick o. Ẹ̀yin ọmọ ọjọ́ ẹjọ́, ẹ má sick. Ìkọ́kọ́ náà ní gbogbo èmi àti yín o. Mo ṣe ọmọ ọjọ́ rí o, and I know how I carried myself. My job is my God. My job is my God, and it pays me all the time. Mo kiri gúgúrú, mo ta mọ́tò, mo ṣe boxing, kò sí nǹkan tí mi ò ṣe, but torí mo ń lọ ọ̀bì kan, ayé ò ṣe mí time yẹn. So gbàtí dáadé yìí náà, mi ò lè sọ pé ayé lè ṣe, ayé ò lè rí mi ṣe, torí gbàtí mo ń jìyà wọn sí bẹ́ẹ̀. So mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé nínú àwọn church yìí lẹ́nu àti róbìnrin tó wọ 50, 60, 70 lórí ọ̀rọ̀ church, wọn ò bímọ sáyé o. Then Ọlọ́run kọ́ ló dẹ̀ ní kó má bímọ o. Wọ́n ní because Redeem ò gbúdọ̀ fọmọ Deeper Life, Deeper Life ò gbúdọ̀ fẹ́ anybody tó wá láti Celestial. Then anybody tó bá ti lu etí tó ní earring, ìyẹn ní Kúmúyì fi bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ tí ìdájà àwọn tó wà ń bẹ̀rẹ̀ sìn wọn ọ̀rọ̀ kọ fẹ́. Ó dẹ̀ tún mi rántí ọjọ́ tí ọmọ ọ̀dọ́ Kúmúyì ní secretariat ẹ̀, ọkọ ẹ̀ kú. Woman yẹn dẹ̀ ń ṣiṣẹ́ gan rẹpẹtẹ. Ó dé level kan, ó ní daddy, òun máa kúrò ní church díẹ̀, òun fẹ́ fara àwọn family ọkọ òun fẹ́, wọ́n fẹ́ ṣùn ló pọ́ òun dẹ̀ boy kan tó wà tó ń rí. No, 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 no.
Kúmúyì ló sọ fún pé kó jẹ́ kọ́lọ́hún ṣọkọ ẹ̀. Ẹnu ọjọ́ tí ìyàwó Kúmúyì wá kú, kò pọ́dún 2, Kúmúyì fẹ́ ìyàwó mi. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn ọmọ ọ̀jọ́ nísìnyí kan máa ṣàwọn lórí nǹkan tó ń ní. Ẹ jẹun sẹ́nu yín. Ìyà tó jẹ wá lọ́wọ́ Emefiele, àtìlẹ́ tó jẹ wá lọ́wọ́ Buhari, alẹ́ tó jẹ wá lọ́wọ́ Abacha, alẹ́ tó jẹ wá lọ́wọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì tí ò tó nǹkan wọ̀nyí, ó tó nǹkan kó rí wa pé ẹ lọ dáko. Iṣu yín tó bá tóbi jù, ẹ fi jẹ ẹyin àtẹ̀wà, ẹ fi jẹ yán, ẹ jẹ, ẹ reduce ìdá mẹ́wàá, èèyàn ló ń ná. Owó tẹ gbé wáyé, àwọn èèyàn ló ń ná. Nígbà tí èèyàn bá ń fi àkàrà wọ jet, jet kíní, jet kejì, ó wá di olówó sọ̀rẹ́ olówó, òtòṣì sọ̀rẹ́ òtòṣì, òye námẹ̀ lọ́rẹ́ tèmi. Ọdún yìí, the motto for 2025, ó ní ká kọ́ láti lọ ṣe àrùn.
Hallelujah. Oníwàásù 5 from 18.
Yes.
Kíyèsí, èyí ni mo rí, ó dára, ó sì yẹ fún ènìyàn kí ó jẹ, kí ó sì mu, kí ó sì máa ṣe àlàáfíà nínú gbogbo làálàá rẹ̀ tí ó ṣe lábẹ́ ọ̀run ní iye ọjọ́ ayé rẹ̀ gbogbo tí Ọlọ́run fi fún un. Nítorí èyí ni ìpín tirẹ̀ bí Ọlọ́run bá fi ọrọ̀ fún ènìyàn tí ó sì fún ní agbára láti jẹ nínú rẹ̀, láti mú ìpín rẹ̀ àti láti yọ̀ nínú làálàá rẹ̀, èyí pẹ̀lú ẹ̀bùn Ọlọ́run ni. Nítorí kì yóò rántí ọjọ́ ayé rẹ̀ pọ̀ jù nítorí Ọlọ́run nínú ayọ̀
Lẹ́yìn ìyà tó ń jẹ àwọn Nàìjíríà lọ́wọ́ àwọn Sẹ̀lẹ̀, lọ́wọ́ àwọn Redeem, lọ́wọ́ àwọn Deeper Life yìí, ta ló fẹ́ compensate wọn? From church to office, from office to house, house to program, diagonally. Tẹ́lẹ̀, nígbà tí wọn ò ní tìjú, wọ́n ní all singles should come out. All singles should come out. But this wọn gbọ́dọ̀ pé single. Gbogbo obìnrin ló ti di single lábẹ́ wọn. Program ò jẹ́ kí wọ́n lọ lé lọ sóúnjẹ fọ́kọ. Wọn ò ní ìtẹríba fọ́kọ. Second Timothy 3, then Second Timothy 4. Then he said in the book of First Corinthians 13, the last verse. Do you know love is bigger than law?
Yes. Ǹjẹ́ nísinsìnyí
Even dádájọ́ bá fẹ́ dájọ́, only because the way you present your case, and you're not a lawyer, I develop love in you. I like what you are doing. I love you. I love you. Then I will give you good, good judgment. Then now, with the fact before me, and with the way this man carried himself, bam. So lọ́dún yìí, Olúwa ní ká lọ ṣe kíni? Ká lọ ṣe bí àwọn. Tí pásítọ̀ bá pè wá, ká sọ pé a lọ sóko, a lọ gbin ọ̀gẹ̀dẹ̀ wa. Ó ti tásìkò láti roko ní oko wa. Ó ti tásìkò láti lọ wo àwọn alágbàro wa. Because when you look at the book of Luke, Luke 15, ká fi parí ẹ̀. Luke 15 from verse 12. Ó ní nígbà tí má.
Ó wí pé ọkùnrin kan ní ọkùnrin méjì. Èyí àbúrò nínú wọn wí fún bàbá rẹ̀ pé, "Bàbá, fún mi ní ìní rẹ̀ tí ó kàn mí." Ó sì pín ohun ìní rẹ̀ fún wọn. Kò sì tó ìwọ̀n ijọ́ mélòó lẹ́yìn, èyí àbúrò kó ohun gbogbo tí ó ní, ó sì mú àjò rẹ̀ pọ̀n, ó lọ sí ilẹ̀ òkèèrè. Níbẹ̀ ni ó sì ti gbé fi ìwà wọ̀bìà ná ohun.
Nígbà tó máa travel, àwọn ló travel pẹ̀lú ẹ̀.
Ìwà wọ̀bìà.
Ìwà wọ̀bì á bá lọ. Ìwà wọ̀bì á ń ṣe àwọn general overseer Nàìjíríà. Alájẹpajúdé, alájẹranjú, alájẹdànù, alájẹ láti má tiẹ̀ rántí ọ̀la. Àwọn ọ̀dẹ̀ invest ilẹ̀. Chọ́ọ̀chì náà ló tijú gbogbo èèyàn bọ̀. Tàbá kú, ẹ̀ga ọmọ wa. Tọmọ wa náà bá tún kú, ẹ̀ga ọmọ wa. Ọmọ ọmọ yẹn àmọ́ ga ọmọ wa. Ah, Haggai 1, Malachi 1, Malachi 2, Malachi 3. Then ó travel pẹ̀lú wọ̀bìà. Eh?
Wọ̀bìà ná ohun ìní rẹ̀ ní ìnákúnàá. Nígbà tí ó sì ná gbogbo rẹ̀ tán, ìyàn ńlá wá mú ní ilẹ̀ náà, ó bẹ̀rẹ̀ sí di aláìní. Ó sì lọ, ó da ara rẹ̀ pọ̀ mọ́ olóòótọ́ kan ní ilẹ̀ náà, Òun ràn án lọ́wọ́ sí oko rẹ̀ láti tọ́jú ẹlẹ́dẹ̀. Ayọ̀ ni ìbá fi jẹ oúnjẹ tí àwọn ẹlẹ́dẹ̀ ń jẹ ní àjẹyó, ẹnìkan kò sì fún un. Ṣùgbọ́n nígbà tí ojú rẹ̀ wálẹ̀, ó ní, "Àwọn alágbàṣe bàbá mi mélòó mélòó ni wọ́n ní oúnjẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Èmi ó kúkú fún wọn, èmi ó kúkú tọ̀ wọ́n lọ." Ó sì dìde, ó sì tọ̀ bàbá rẹ̀ lọ. Ó wí fún un pé, "Bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti sí ayé níwájú rẹ. Èmi kò sì yẹ ní ẹni tí ìbá pè ní ọmọ rẹ mọ́. Fi mí ṣe bí ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ." Ó dìde, ó sì tọ̀ bàbá rẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí ó wà ní òkèèrè, bàbá rẹ̀ rí i, àánú ṣe é, ó súré, ó rọ̀ mọ́ ní ọrùn, ó sì fi ẹnu kò ó ní ẹnu. Ọmọ náà wí fún un pé, "Bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti níwájú rẹ."
Gbogbo all general overseer Nigeria, chief imam, masalasi, chọ́ọ̀chì, oníṣẹ̀ṣe, tó bá rà àwọn oníṣẹ̀ṣe wọ̀nyí, wọ́n fẹ́ mọ bó ṣe dúró. Tó bá dọ́hùn dọ́dọ̀ wọn, èṣù náà máa kọ́ bọ̀. Òdìdí ewúrẹ́ nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ ní báwa fẹ́ gba lé èṣù wọn ní òdìdí ewúrẹ́ ni. Èyí náà àwọn èèyàn fi rò ó tó ń sáwọ Muslim, tó ń sáwọ church. Ọ̀dọ́gun tó wà wà ní church ń sìn, ó ti fi di pé kéèyàn ṣàwọn. Má wọṣọ tó fún àìwá church mọ́. Má jẹ́ kán psyche off. Tó bá ti tún rí, wọ́n tún máa bèrè mọ́tò tó ń lò tẹ́lẹ̀, ó ní mọ́tò, mo ti change ẹ̀ sà. Ah, mọ́tò ẹ́ńjìn tuntun náà, èló ló fẹ́ tà? Pásítọ̀ ló ń bèrè. Tó bá dẹ̀ rà á, kò ní sọ owó ẹ̀ pé a máa kó ẹ láyà jẹ. Ṣèbí pásítọ̀ kan náà ọmọ rẹ̀ fẹ́ send, ó gbowó ọdún, ó fẹ́ send 10,000, owó ìdá mẹ́wàá nínú 100,000. Ó ṣe mistake tẹ òdo méjì. So ó ṣe bọ́sà account pásítọ̀ nìyẹn. Wọ́n lọ mọ́ ọlọ́pàá ni o, kí pásítọ̀ tó lè dá padà o. Wọ́n lọ mọ́ ọlọ́pàá ni. So automatically, kí náà deserve ń sìn ìpè ká ṣe àwọn. Ẹ ṣe jẹ́jẹ́ níwájú wọn. Ẹ ṣe bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan níwájú wọn. Ire tó tẹ̀ yín lọ́wọ́, àwọn kọ́ ló lọ bá yín bọ̀ látọ̀dọ̀ Ọlọ́run. John 3:27. Ó ní èèyàn kò lè rí ohunkóhun gbà bí kò ṣe àdúrà tó. Ò bá kírun 355 hours lórí ẹni, ebi ló máa lé ẹ dìde. Tẹ́bi bá dẹ̀ máa bẹ̀rẹ̀, tó bá ti tọ̀ lẹ́ẹ̀mejì nínú ìkírun yẹn, ebi ti yá. Lẹ́kí ló wá ń tàn wá fún? Ire wa nú oko ló wà. Ó gbin ọ̀pẹ 7 years ago. Ọ̀pẹ tí ń so ń sìn. Ẹyọ kọ̀ọ̀kan dẹ̀ so 14, 14, 14, 14. Ó dẹ̀ ní 15,000. Ẹ jọ̀ọ́ sà. Ọdún yẹn ti rẹ́rìn sí ẹ. O ní ìdí Adébóyè, o ní ìdí pastor, o ní ìdí chief imam. Lẹ́nu àgbàdo tó gbìn sí 7 acres, òjò rọ̀, ẹran ò jẹ́. Bójá tó fẹ́ fi ṣẹ̀kọ́, tó fẹ́ ta ní gbígbẹ, owó ni. Tó fẹ́ ta ní tútù, owó ni. Ẹ jẹ́ ká ṣe yẹn lọ́dún yìí, ká ṣe àwọn síra wa, ká tọ́jú ara wa náà. A ní ìdí ìtọ́jú, kò sí hospital, kò sí doctor gidi. Gbogbo appendix ló bá wọn sìn, wọ́n máa tún fi curve yẹn lọ yọ kidney yẹn tó máa fi ta. Ìwà máa rìn káàkiri. Àwọn mẹ́ta kan ní Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, náà sick tó ọmọ òdì tó fi sick. Nígbà tó máa fi open wọn up, time tó ń ṣe appendix wọn, wọ́n ti jí kidney wọn kan yọ.
Ah.
Everywhere in Nigeria is tough now.
Corrupt.
Nàìjíríà kọ́ ló tough o. Bàtà àwọn èèyàn fẹ́ fọwọ́ ṣe ń kọ́. Àjòkó sínú computer village, à ń lagbárí, à ń lagbárí, à ń lagbárí. Ẹni tó fẹ́ báyìí wa mọ́tò lọ sábẹ́ òkúta, ó ní kó full tank. Nígbà tó ti ṣe pòyìn díẹ̀, ó látẹ̀gùn náà tà ń sìn. O kò mọ̀ kó Abẹ́òkúta ló fẹ́ ràn òun. Wá ní òkè máa kẹ́rù yẹn kó máa lọ. Ó dẹ̀ ti send owó tí owó ẹ̀ tó kù, ó ti send ẹ̀ sílé fowó adìyẹ fọmọ ìyàwó ẹ̀. Ó kúkú kẹ́rù ẹ̀ dábẹ́òkúta. Gbàtọ́ bá wọn lẹ́sẹ̀ àwọn ọmọ kó Abẹ́òkúta là ń lọ. Epo yàn nígbà full tank. Ibi tó dé nìyẹn. Tó bá tún dá lé iṣẹ́ lẹ̀ ní Nàìjíríà ń sìn, wọ́n á pa ẹ̀ sáyé. Bó jẹ́ búrẹ́dì, wọ́n á jí flour lọ. Bọ́dẹ̀ lè ṣe supply, wọ́n á kó nǹkan tó lé. Wọ́n á kó búrẹ́dì yẹn á pọ̀ jù. Ẹ jọ̀ọ́, àwọn la máa ṣe lọ́dún yìí. Àwọn la máa ṣe ọdún àwọn rèé. Nítorí pé tó bá wo mọ́tò church wa ń bí sìn, ó sọ fún gbogbo àwọn ọmọ Elisha. That's the book of Genesis 20, 22, láti verse 14 to 17. Ó ní once tó ti mú tọwọ́ ẹ̀ wá fún mi yìí, èmi ò kí ń jẹ nǹkan ní nǹkan láì dá padà. So wá ní ibi tí a ti pẹran yìí, ó pe orí òkè yẹn ní orí òkè Jehovah Jireh.
Abrahamu sì pe orúkọ ibẹ̀ náà ní Jehovah
Ibi tọ́lọ́run ti provide.
Ẹran àgbò fún àìsàn.
So lọ́dún yìí ni mo ní káwọn ọmọ ọ̀jọ́ kó yí hallelujah yẹn kúrò. Tó bá rí olùṣọ́, àlàáfíà sà, hallelujah o. Àlàáfíà sà, hallelujah o. Àlàáfíà sà, hallelujah o. Ìyẹn lolúwa tí wàá yí nǹkan yẹn padà pé ẹyẹ ilé tó ń sọ yẹn, òkú máa pọ̀ láàrin àwọn ọmọdé, àwọn àgbà, àwọn èèyàn máa kú gan-an. Jọ, bó jẹ́ 300,000, bó jẹ́ half a million, lọ ra àgbò ẹyọ kan. Ká pa á lálẹ́, ká pa á sílẹ̀ ńbẹ̀ yẹn, kólúkúlùkù máa tẹ ẹ̀jẹ̀ ẹ̀ lọ́lé, kí ilẹ̀ má yanu gba ẹ̀jẹ̀ wa. Inú ilẹ̀ láti jáde, inú ilẹ̀ náà máa padà sí. So ọdún yìí, Bíbélì ní àwọn tí ò máa ń ṣe tẹ́lẹ̀ kàn máa ṣàwọn, kàn ṣàwọn throughout, owó aṣẹ́kù sí wọn lọ́wọ́. Ìjẹ́ ìyàwó ìyàwó ní sí. Tó bá wo John, Act of the Apostle 3, ó ní silver and gold I do not have, but what I have, má sọ̀rọ̀ lọ bí owó, I will give it to you. In the name of Jesus Christ of Nazareth.
Rise and walk.
Then Romans 11, the last four verse. Wọ́n ní ta ló ti kọ́ fún Ọlọ́run rí tí ò rí gbà padà? Lẹ́gbẹ̀ẹ́ àwọn tó ti fún General Overseer àti TV máa mọ́ rí gbà padà. Wọn ò lè ṣe bí Ọlọ́run. Kálò, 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 kálò. Ẹ̀kọ́ dàárín wọn àti ẹbí wọn rú. Wọ́n rí ẹlẹ́mìí òkùnkùn nínú ìdílé wọn. Ẹ tẹ̀lé wọn lọ. Ẹ jẹ́ kí wọ́n gbé mọ́tò wá kí wọ́n lọ́wọ́ náwó sí i. Wọn bí ìyá yín dáa. Bí Nàìjíríà ṣe ń close ní on the 20, sí ló ń ṣí. Adébóyè ń ṣí. Abíára ń ṣí. Gbogbo wọn ń ṣí. Wọ́n á tún kéèjì mú síbẹ̀. A tún di one, wọ́n tún lọ resume. Ó ní ìwọ rìn nílẹ̀. Ó ní ó fẹ́ pa kẹ́tẹ́kẹ́tẹ́ ní ẹ̀yin méjèèjì lórí kẹ́tẹ́kẹ́tẹ́. Ṣé ẹ fẹ́ pa kẹ́tẹ́kẹ́tẹ́ ní? Orí àwọn Nàìjíríà ti ń pa láì lówó lọ́wọ́. Ẹni tó lówó lọ́wọ́ lórí ẹ̀ máa ń pa láyé ọjọ́ yẹn. Ẹni tó dẹ̀ yọkùn náà fún níyàwó ní 83, 84. But nísìn, àwọn tó ń fún ìyàwó ní àwọn tí kù wọ́n gbẹ páíkó bíi pákó 2 by 2, 2 by 4. Ẹ jọ̀ọ́, year 2025, ẹ jẹ́ ká ṣàwọn. Ẹ jẹ́ ká ṣe kí ni?
Ká ṣàwọn.
Bíbélì ní ká ṣe kí ni? Ká ṣàwọn. Ṣàwọn sí ìyàwó ẹ, ṣàwọn sáwọn ọmọ ẹ. Torí tó bá kú tán, wọ́n tó ní wọ́n sì kú ẹ̀ tó àwọn ọmọ ti ń pe Island Club, Èkó Club, then under the canopy àwọn bàbá Akíngbùlẹ́gbẹ́, àwọn olówó abẹ yẹn, akínníkan, wọ́n ti tún lẹ́wọ́ wọn lójú. They use their father death for business. So bó ṣe rí nìyẹn, mo fọlọ́run bẹ̀ yín. Lálẹ́ yìí, they can watch and the telescopes. The Lord said we should be stingy. Tebari said, if your cloud is not filled up with water, you cannot have rain. If the evaporation is not enough, there's going to be an orographic rainfall. So that's what the Lord needs. Ẹni tí ò bá rọbí, ẹ má gbé kóòtù lọ sọ́dọ̀ ẹ̀. Ẹni tí ò lóyún, ẹ lè sọ pé ó bímọ. December yìí ni mo tó mọ̀ àwọn olùṣọ́ àgùntàn tó pè mí, wọ́n lọ bí 20. Wọ́n ní ìyàwó wọn bímọ. Pé wọ́n fẹ́ ṣe kómọ, wọn rówó ìkómọ. Mo dẹ̀ dá wọn lóhùn pé ṣe bóṣù 9 ló fún yín. Then kò ju bí 10 minutes, a tó fi fóònù míì pè bẹ̀. Ìyàwó wọn ló gbé fóònù, ìyàwó wọn ò lóyún. So wọ́n kàn fi yẹn cover pé èèyàn máa bẹ̀rù ọmọ tuntun. So ọmọ tuntun, ọmọ tuntun, ìyẹn tàwọn tọdún yìí, tàwọn Adébóyè, tàwọn Oyèdépò tẹ́lẹ̀, first born ní December, first born, olórí ọmọ yín, first born ọmọ yín, first born ọmọ yín, ẹ gbàdúrà lórí first born ọmọ yín. Nígbà téèyàn ṣẹ́yún mẹ́rin kó tó wọlé ọkọ, ó ṣẹ́yún, ó ṣẹ̀ wá bí number 5, ẹ wá pè ní first born. Ẹlẹ́fẹ́ máa bá gbàdúrà lé lórí. Who is fooling who? So àwọn tẹ̀mí mì ní pé ẹ̀kọ́ jẹun tó da sẹ́nu yín náà. Ẹ má gbé church sórí, ẹ gbé sílẹ̀ lẹ̀. Torí àlè Ọlọ́run sójú. When you look at Job 23, 24 and 25, ó ní tí n bá mọ ibi tọ́lọ́run wà, bá gbé case mi lọ bá. Then Job 23, 24, 25, ó náà tí mo bẹ̀rù gidigidi, òun ló dé bá mi.
Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àwọn pásítọ̀ wọn yóò kí ń wá àwọn tó kú wọ̀nyí lọ mọ́. Tó bá lọ sí Redeem, títí ẹ bá ti bá ẹ, ó bá ẹ nìyẹn. Tó bá lọ Cele, títí ẹ bá ti bá ẹ, ó bá ẹ lọ nìyẹn. Ìkan nínú àwọn ọ̀rẹ́ mi, mi ò tẹ̀mọ̀ pọ̀ ọ̀rẹ́ mi nígbà tá a ṣèjọ wa pọ̀, èèyàn dúdú ni, Túndé Dàda. Òun ló kú sílẹ̀ àánú ní mẹ́kọ̀ àjọ wà lálẹ́mọ̀ṣọ́ ni. Nígbà tí màá rí wọn náà ti fi ṣe ẹ zona protocol kínní kan, ó ti gboyè Cele, ẹni dúdú, ó ti bóra. Ìgbà tó máa fi gbé obituary yóò tiẹ̀ dámọ̀, ojú mo fi dámọ̀. Nígbà tó ti rówó ọ̀fẹ́, ó ti bóra, ó ti ṣe gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, ní yíyà yìí, ẹ jẹ́ ká stingy. Bó jẹ́ DSTV ló ń lò tẹ́lẹ̀, lọ lo GoTV, fagilé. Dẹ́nu gbogbo ibi tó bá dẹ̀ ń lọ tẹ́lẹ̀ tó ń gbé mọ́tò, má gbé mọ́tò ní yíyà ìwọ mọ́tò kúrò. Owó tó fi ra petrol tó wọ́n yẹn, tó ń blow ẹ̀ lórí express yẹn, lọ fi lóúnjẹ sẹ́nu ara ẹ̀. Gbogbo Nàìjíríà ń bí èpè ní gbogbo ìkébè àwọn ọkùnrin ti gbẹ, gbogbo ìkébè wa ti gbẹ, ọ̀run ti bá wa. A lè lọ church mọ́. Lọ́wọ́ gbogbo church ń sìn, àwọn obìnrin tó rówó yọnú owó ọbẹ̀ ló ń lọ, tó ní ẹ̀rọ pé bí wọ́n ṣe lè fẹ́ pásítọ̀ yẹn lọ́la, wọn kò yàn wá bẹ̀. Lọ wo Deeper Life, lọ wo everywhere. Tipa ló máa fi rọ́kùnrin 300 nínú any church Cele ní parish kan. Àwọn wọ́n lè jẹ́ àwọn ọmọdé kékeré tó ṣe fáwọn àwọn ayò akọni kọ́ obìnrin bá sùn tán. So we must learn how to be stingy by 2025. Then, by God's grace, we are going to have a good landing. We've boarded well.
Amen.
And then we prayed, we have a good landing into 2025.
Amen.
Amen. Ẹ ṣé bàbá wa. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, ìyẹn ni àsọtẹ́lẹ̀ fún ọdún 2025 tá à ń wọ̀ lọ yìí. A ṣe ìgbàsílẹ̀ ohun bàbá wa ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2024, níbi tí bàbá ti bá wa sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ nípa ọdún 2025. Títí tá a tó fi pàdé, ire o, ẹ ṣé.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.